Àwa o, àwa ó ṣe á bá àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ǹbáyé ṣe o. Èmi o, èmi ó bá àwọn oníṣẹ̀ǹbáyé ṣe ń tèmi o. Màá sì bá àwọn Kírísítẹ́nì ṣe, torí pé Yorùbá ni wọ́n, Yorùbá lèmi náà.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Ẹ káàbọ̀ sórí Òjíṣẹ́ TV. Bẹ́ẹ̀ ni, níbi tá a ti máa mú gbogbo ohun tó ṣe ń lọ lọ́lọ́kan ọ̀jọ̀kan wá fún wa ní orí Òjíṣẹ́ TV. Fún ẹ̀yin subscriber wa, a sọ wípé ẹ ṣé, both new one and the old one, we say thank you very much. Ọwọ́ tẹ fi bá wa like, tẹ fi bá wa subscribe, tẹ fi bá wa share náà, ọwọ́ náà ò ní gbọ́mọ sí, bẹ́ẹ̀ sì ni ọwọ́ náà àṣerere lágbára Elédùà. Bẹ́ẹ̀ ni, kí ẹ tó wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí, mo fi kí ẹ máa bá wa like, ẹ bá wa share, then ẹ bá wa subscribe. Ẹ ó yá, ẹ wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí.
Program tí mo ṣe nípa ọ̀gbẹ́ni Ta ni Ọlọ́run, inú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan nù pé mo sọ̀rọ̀ níbínú ṣe ń bí mi pẹ̀lú àwọn tí Ta lọ́lọ́run ṣe. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n on the other hand, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ àfáà tẹ́ ń dá wàhálà lẹ̀, ọ̀rọ̀ ò ní tóbi títí ká fi ọ̀bẹ bu o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àfáà tẹ́ ń dá wàhálà lẹ̀, ẹ lọ ṣọ́ra yín o, ẹ lọ ṣọ́ra yín o, ẹ lọ ṣọ́ra yín o, torí pé ọ̀gbẹ́ni Ta lọ́lọ́run tí ọ̀gbẹ́ni Ta lọ́lọ́run, àwẹ̀ ọ̀rẹ́ ọ̀gbẹ́ni Ta lọ́lọ́run, pẹ̀lú àwọn program tí ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà náà lọ́fà o, àwọn àfáà láfà o. Ẹ ò kí n kóra mi mọ́, pàápàá jùlọ ẹ̀yin àfáà tẹ́ jẹ́ lákatakítí yẹn, tẹ́ bá dẹ̀ ti dá wàhálà yẹn lẹ̀ tán, ẹ máa ń kárí bọnú bí ọ̀gàrí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àfáà tá a bá yọta saran fásaran, ká yọta saran fásaran náà, ẹ̀yin àfáà náà lẹ́fà ọ̀pọ̀lọpọ̀ wàhálà tẹ́ dálẹ̀ o. Ìwọ̀n bá gan la lè bú Ta lọ́lọ́run mọ́, torí pé most of this problem ó wá látọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ alákatakítí ẹ̀sìn, àwọn tí wọ́n jẹ́ alákatakítí ẹ̀sìn tí wọ́n ń dá wàhálà lẹ̀. Tí wọ́n bá ti wá dá wàhálà yẹn lẹ̀ tán, wọ́n á kárí bọnú, wọ́n á kárí bọnú. Kí ni reason tó fi ń dá wàhálà lẹ̀ tí wọ́n ń kárí bọnú? Ni pé àkọ́kọ́, ọ̀rọ̀ Yorùbá Nation tá a jẹ́ ẹ̀kọ́ tá a gbé dání yìí, torí pé Yorùbá Nation o for life, èmi ní interest inú ẹ̀dọ̀ ńlá, mi ò dẹ̀ ní interest inú òṣèlú kankan. Ní mo ṣe bí tèmi ti wà nìyẹn, ní tí má ti fẹ́ ṣe máa ṣe títí tí màá fi rí result ni. Gbogbo àdójúkọ tí ìbá wà, torí pé inú ayé tá a wà yìí, pé wàá máa gbégbèsè kan ò ní ládojúkọ, irọ́ ni. Tá a bá wá bú Ta lọ́lọ́run, ó yẹ ká bú àwọn àfáà náà tàn dá wàhálà lẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn ibi tí mo ti rí pé ó yẹ kí n dá sí, kí n dẹ̀ sọ̀rọ̀ nípa Ta lọ́lọ́run ni mo ti sọ ohun. Ṣùgbọ́n ẹ̀yin àfáà tẹ́ ń dá wàhálà lẹ̀, tẹ́ ń sun aṣọ eégún eléégún, ẹ ṣọ́ra yín o. Kò sí tọ́kàn yín pẹ̀lú aṣọ eléégún eléégún tẹ́ lọ ń sun o. Àfáà tó bá lọ gbàlẹ̀ lóun fẹ́ lọ gbé òòṣà, ó yẹ ká pa síbẹ̀ ni o. Tán bá pa ó síbẹ̀, ntọ́ jẹ lójú ẹ o. Pépè sẹ́sìn títí ẹ. Wàtújáhìdúnà fi sabilillahi bí amwalikum wa anfusikum. Tọ́lọ́ bá sọ pé wàtújáhìdúnà fi sabilillahi bí amwalikum wa anfusikum, lórí ẹ̀sìn rẹ ni o, kìí ṣe lórí ẹ̀sìn ẹlẹ́sìn o. Lórí ẹ̀sìn títí ẹni, kìí ṣe lórí ẹ̀sìn ẹlẹ́sìn. Nígbà tó bá ń pèpè sórí ẹ̀sìn rẹ, tó ń sọ dáadáa ẹ̀sìn rẹ, tó ń kálukú sọ dáadáa ẹ̀sìn rẹ, ẹni tó bá fẹ́ gbà Islam máa gbà Islam. Kò dìgbà tó bá tó lọ wọ, tó bá tó lọ sun aṣọ eléégún eléégún, ìgbà tó bá tó, kò ìgbà táàfà bá tó ń bú orò olóró, kò ìgbà táàfà bá tó ń bú ọlọ́sùn, kò ìgbà táàfà bá tó ń bú ọlọ́sìn. Kí lọ́kàn àfà pẹ̀lú ọlọ́sìn? Kí lọ́kàn pẹ̀lú olóró? Kí lọ́kàn? Ṣe wá sí títí ẹ lójúpẹ̀nà ẹ̀sìn ẹ? Ṣe wá sí títí ẹ lójúpẹ̀nà ẹ̀sìn rẹ? Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tá a fẹ́ dá wàhálà lẹ̀, ẹlòmíì sì ní mission wàhálà tẹ́lòmíì fẹ́ dálẹ̀, just because wọ́n fẹ́ dárí ọ̀rọ̀ Yorùbá Nation yanjú, wọ́n sáfẹ́ create problem àwọn problem tó yẹ pé á sá máa fà á débi pé wọ́n á máa sọ pé ẹ̀ náà tó fẹ́ gba Yorùbá Nation, ṣé báwọn babaláwo tó fẹ́, àwọn babaláwo yẹn náà nìyẹn tó fẹ́ tí tó fẹ́ kó wa lọ fún ẹ́, ṣé báwọn babaláwo, ṣé bá tá a máa ṣe náà lélẹ̀? Wọ́n sá wọ́n ọ̀nà kan sí kejì láti máa create problem láàrin àwọn àfáà àti àwọn onífà yìí. Èmi ò ní, mi ní muskila kankan, mi níjà kankan pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ Ọlọ́sùn, onífá títí wọn dúró lórí ẹ̀sìn títí wọn ni. Kí ló dé táwa náà ò lè dúró lórí títí wa? Kí ló dé táwọn kan máa dá problem lẹ̀ fún wa? Àwọn tó sì ń dá problem lẹ̀ yìí, tó bá ti dálẹ̀ tán, wọn à ní yọjú mọ́, wọn à ní yọjú mọ́. Gbogbo àbá àtọ̀ bá ti sọ̀rọ̀ nípa ẹ̀sìn ẹlẹ́sìn mi, ẹ̀nà jálétí ẹ̀nà. Àbá àtọ̀ bá ti sọ̀rọ̀ against ẹ̀sìn yín, ẹni àbá àtọ̀ bá ti sọ̀rọ̀ against ẹ̀sìn yín, ẹ̀nà fọ́lójú, kí ẹjọ́ wá gbé lọ sí kóòtù, kí ẹjọ́ wá gbé, kí ẹjọ́ wá jọ lọ sí kóòtù. Ẹ sá make sure pé ẹni evidence. Kílọ̀ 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 kan oníkálukú làkúndínù kún wálé yàdí ni oníkálukú pẹ̀lú ìtọ́lọ́run bá fún lẹ́sìn ni. Ibi Ọlọ́run fẹ́ káwọ́ dúró sí ló tó wá sí. Ibi Ọlọ́run fẹ́ tó àwa sí ló ti tó àwa sí. Ibi tó fẹ́ tó Kìrìsìtẹ́nì sí ló ti tò sí yẹn. Ibi tó fẹ́ tó àwọn traditionalist sí, àwọn onífásí, ó ti tò wọ́n síbẹ̀. Ó ti pín kálukú síbi tó fẹ́ pín sí. Sáwà la fẹ́ tó tó ni, sáwà la fẹ́ tó ni, kìí sáwà la máa tó fúnra Ọlọ́run ní tó nǹkan rẹ̀. Ó sì máa bó ṣe ń tó nǹkan rẹ̀, ọmọ tó ń gbé nǹkan rẹ̀ gbà. Kí ni ìṣòro rẹ? Kí ni ìṣòro wa? Kí ni ìṣòro wa? Ọ̀pọ̀lọpọ̀ ohun tí àwọn ẹlẹ́sìn àbáláyé ń wí, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ń sọ òdodo ọ̀rọ̀. Ẹ má jẹ́ àtàrà wa, òdodo ọ̀rọ̀ ń bẹ́nu ọ̀rọ̀ tó ń sọ o. Wàláhì, òdodo ọ̀rọ̀ ń bẹ́nu. Tá a bá kàn fẹ́ máa ja ìjà pé à sẹ́sìn mi náà wá ń sọ báyìí, látara pé inú ẹ̀sìn tá a wà ká máa fi ẹrẹ̀ yí ẹ̀sìn yẹn. Akànlè tá a bá kàn ń jàjà yẹn, akàn ń jàjà yẹn lásán ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ni wọ́n bú ẹ̀sìn ẹlẹ́sìn. Kí làwọn èèyàn wa bú ẹ̀sìn ẹlẹ́sìn fún? Kí ló kan àbá pẹ̀lú Ọ̀ṣun, pẹ̀lú Ọya? Fi wọ́n lẹ̀ nígbà tó ọ̀bọ̀n bọ́. Ṣé wọ́n fagídí wá fẹ́ àyìn? Ṣé wọ́n fagídí wá fọkùn sí àwọn léde? Ṣé wọ́n wá fọkùn sí àwọn èèyàn náà léde? Ṣé wọ́n fọkùn sí wọn lọ́rùn léde? Wọ́n kéde ìyìn rere títí wọn nìyẹn. Kìrìsìtẹ́nì náà kéde ìyìn rere títí ẹ̀, àwa náà kéde ìyìn rere tiwa. And there is freedom of religion. There is really freedom of religion. Oníkálukú kó ṣe ẹ̀sìn rẹ̀ láì ní ṣe, láì ní kó ìnira bá ẹnì kankan, láì ní kó ìnira bá ẹnì kankan. Àṣejù ọ̀pọ̀lọpọ̀ àwọn àbá náà ti pọ̀jù. Ẹjá sọ, ẹjá bára wa sòdodo, ẹjá bára wa sòdodo ọ̀rọ̀. Ààrẹ yìí torí pé a jẹ́ mùsùlùmí tàbá gbé Islam lọ́wọ́, ká wá di ọ̀tá àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe nínú ẹbí wa, láàrin ìlú, láwùjọ. Ààrẹ yìí torí yẹn o. Humanity first before religion. Humanity first before religion. Wàláì, lọ́dọ̀ ọdí tèmi, humanity first before religion. Ṣùgbọ́n kò sì mẹ́sẹ̀ máa sọ òdì ọ̀rọ̀ sí ẹ̀sìn téèyàn wà nínú rẹ̀ tára ò ní tàyàn. Wọ́n bú bàbá rẹ̀, ọlọ́jọ́ kú rẹ̀ ò tí ì pé, ọjọ́ kú ẹ ti pé, ọyẹ ni bó ṣe rí nìyẹn. Ẹni tó bá ń bú bàbá rẹ̀ tọ́lọ́jọ́ kú ò tí ì pé, ọjọ́ kú rẹ̀ ti pé, ọyẹ ni. Wọ́n bú yá rẹ̀, ọlọ́jọ́ kú rẹ̀ ò tí ì pé. Tá a bá kàn gbára ìyẹn ta, a kàn gbára àyẹn ta ni. Aláṣejù àwọn èèyàn wọn náà pọ̀ lórí àwọn ẹlẹ́sìn míì. Mùsùlùmí ló máa mú ọmọ lọ sí iléèwé Kìrìsìtẹ́nì, òun náà ni ó tún máa lọ claim right níbẹ̀ pé dandan òfẹ́ kọ́ ọmọ nǹkan máa kọ́ ọmọ ní kéwú níléèwé Kìrìsìtẹ́nì. Nàwárùdí ní bẹ́ẹ̀, Ànsárùdí ní bẹ́ẹ̀, àwọn iléèwé mùsùlùmí bẹ́ẹ̀ tá a dá sílẹ̀. Àwọn ọlọ́lọ́ mùsùlùmí náà ni ó lọ máa fọ wàhálà níbi nílé ní Catholic school, ní Catholic school. What is our own problem? Eh? What is our own problem? Mùsùlùmí náà ni ó lọ sọ pé ẹ̀yọ àwọn onífá, àwọn ọlọ́sùn, ọkọ̀ oṣó, ọkọ̀ àjẹ́, ọkọ̀ onífá, ọkọ̀ ọlọ́sùn. Kí ni gbogbo yẹn? Kí ni gbogbo yẹn? Ọmọ Yorùbá ni mí, mo sì jẹ́ àfà, mo jẹ́ mùsùlùmí. Bẹ́ẹ̀ náà la rí ẹni tó jẹ́ ọmọ Yorùbá tó jẹ́ Kìrìsìtẹ́nì. Bẹ́ẹ̀ náà la rí ẹni tó jẹ́ ọmọ Yorùbá tó jẹ́ babaláwo. Ẹ dákun, ìjí ọmọ Yorùbá tó ti kú apapọ̀ yẹn, ìjí ọmọ Yorùbá tó ti kú apapọ̀ yẹn, àti ní nǹkan kankan tó wà in common. We have something together that is in common. Kí ni tá a ní papọ̀ tó wà in common? Òun náà ni ìkọ́kọ́ jẹ́ ọmọ Yorùbá, tí gbogbo wa jẹ́ ọmọ Yorùbá. Lẹ́yìn ìgbà tí a jọ jẹ́ ọmọ Yorùbá tán, lóní kálukú tó wá ní pé èmi o, ẹ̀sìn báyìí lẹ̀sìn tí mò ń sìn. Ìwọ o, ẹ̀sìn ọ̀tọ̀ lẹ̀sìn títí ẹ. Ìwọ o, ọ̀tọ̀ lẹ̀sìn títí ẹ. Ṣùgbọ́n kí ni gbogbo wa? Ọmọ Yorùbá. Ẹ dákun, sórí wa pé nígbà tí èmi bá dojúkọ ìran mi tó jẹ́ ọmọ Yorùbá nítorí ẹ̀sìn, tí mo bá dojú ìjà kọ ìran mi, tí mo dojú ìjà kọ àbúrò mi, tí mo dojú ìjà kọ ẹ̀gbọ́n mi tó jẹ́ Yorùbá, tó jẹ́ Kìrìsìtẹ́nì, Torí ẹ̀sìn fúnra Ọlọ́run ni yóò sẹ̀san fún ẹ̀sìn tó ní kálukú bá ṣe. Kò sẹ́ni tó ní kápá kó sẹ̀san ẹ̀sìn kankan fún ẹnì kékeré. Ẹnì kankan ò ní kápá kó san ẹ̀san kó fún ẹni oníkálukú. Èmi mo ní mo wà lójú ọ̀nà, mo ń ṣe Islam. Bí mo ṣe ń ṣe Islam mi, kò sẹ́ni tó lágbára kó san mí lẹ́san, Ọlọ́run ni. Ẹni ó jẹ́ Kìrìsìtẹ́nì tó wà lójú ọ̀nà Kìrìsìtẹ́nì, kò sẹ́ni tó lágbára kó san lẹ́san, Ọlọ́run náà ni. Tó bá jẹ́ gbójú ọ̀nà náà wà, tó bá jẹ́ gbójú ọ̀nà ni babaláwo náà wà, kò sẹ́ni tí ó san lẹ́san jọ Ọlọ́run lọ. Èmi náà, tó bá jẹ́ gbójú ọ̀nà ni mo wà, kò sẹ́ni tí ó san lẹ́san jọ Ọlọ́run lọ. Kí wá ni? Kí ni ìṣòro wa? Kí ni ìṣòro wa? Nǹkan yẹ ká mójútó, ká jà sí, àwa fìyẹn lẹ̀. Ọ̀rọ̀ bí a ṣe ní òmìnira tó jẹ́ pé ògo wa máa wà lọ́wọ́ wa, àwa mẹ́tẹ̀ẹ̀ta àmójútó yẹn mọ́. Ìjà lókùn tá a fẹ́ máa bára wa jà. Ìgbà wo la wá fẹ́ tó débi tá à ń lọ? Ìgbà wo la tó fẹ́ débi tá à ń lọ? Nígbà tí mùsùlùmí tẹ́mi tá a dojú ìjà kọ àwọn onífá, àwọn oníbabaláwo, àwọn Ọlọ́runmìlà ẹ́, nígbà tí àwọn onífá tẹ́lẹ̀ náà dojú kọ Kìrìsìtẹ́nì tàbí mùsùlùmí dojú kọ Kìrìsìtẹ́nì, tá a bára wa jà, tẹ́sì mẹ́tẹ̀ẹ̀ta ń bára wọn jà, tá a sì jẹ́ ìran kan náà, tá a jọ jẹ́ Yorùbá kan náà, àní kúrò lójú kan, a kò ní sí ìtẹ̀síwájú. Báwo la ṣe wá fẹ́ move on? Báwo la ṣe fẹ́ achieve? Kò sí bá a ṣe fẹ́ achieve aims and objective wa. A sì ní, and we have something in common. We have one thing in common ta ní láti ṣiṣẹ́ tọ̀. Ẹ jọ̀wọ́, mọ́rú ẹnì kọ̀ọ̀kan wa tínú bá ń bí ní nkíà àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe, ẹ dákun, ẹ jẹ́ á ṣe sùúrù ká lè bá achieve aim wa ni o. Mọ́rú ẹnì kọ̀ọ̀kan àwa tínú bá ń bí nínú Christianity, ẹ jẹ́ ká ṣe sùúrù pẹ̀lú ara wa ká lè bá àdébi tá à ń lọ ni. Mọ́rú ẹnì kọ̀ọ̀kan wa tínú bá ń bí nínú Islam, ẹ̀yin tó jẹ́ pé gbogbo tí àwa ń ṣe nínú ń bí lórí pé àbọ́yá ẹ̀ ń rò ó lọ́kàn pé à ń kún àwọn Kírísítẹ́nì lọ́wọ́, à ń kún àwọn babaláwo lọ́wọ́. Àwa o, àwa ó ṣe á bá àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ǹbáyé ṣe o. Èmi o, èmi ó bá àwọn oníṣẹ̀ǹbáyé ṣe ń tèmi o, màá sì bá àwọn Kírísítẹ́nì ṣe, torí pé Yorùbá ni wọ́n, Yorùbá lèmi náà. Yorùbá ni wọ́n, Yorùbá lèmi náà. Àjọ máa ṣe ń tèmi o. Ẹ̀sìn láàní jọ ṣe o, ẹ̀sìn láàní jọ ṣe o. Ẹni tó bá wá fẹ́ para rẹ̀ lórí ìyẹn, kó tètè lọ para rẹ̀ o. Ìwọ tó bá pè mí lẹ́lẹ́bọ lórí ìyẹn, tètè tètè máa pè mí bẹ́ẹ̀. Tọ́lọ́run bá ti pè mí lẹ́lẹ́bọ, tó bá jẹ́ pé ọ̀dọ̀ rẹ mo ti jẹ́ lẹ́bọ, tí mi bá ti jẹ́ ẹlẹ́bọ lọ́dọ̀ Ọlọ́run, àbùṣe ti bùṣe. Èmi o, àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá, èmi ń bá wọn ṣe, and I will continue to do with them. Tá a bá kàn gbára ẹ̀sìn ta látara ń tó ṣẹlẹ̀ pẹ̀lú ohun tí ta lọ́lọ́run ṣe, a kàn gbára ẹ̀sìn ta ní àṣejù ní táwọn èèyàn wa náà ń ṣe tó ń fa èsì ọ̀rọ̀ tí arákùnrin ń sọ náà pọ̀, ní táwọn èèyàn wa náà ń ṣe ó pọ̀. Àbí tá a bá fẹ́ ṣàbòsí lókù. Ẹgbẹ́ ẹ̀kú eléégún nínú ilé yín, ẹ sì fẹ́ sún, ẹ tó gbé. Kí ni rísì gbé wá sórí social media? Nígbà tí onímàálù tó gbé ẹ̀kú eléégún níjó ní ìtọ́ fẹ́ sún, ẹ̀kú ilé yín ni ìwọ ló dá. Ṣùgbọ́n àwọn kan ni wọ́n ń sin ẹ̀sìn yẹn. Kí ni reason tó fi gbé tó fi sún lórí social media? Ó wà lára tó dá wàhálà ẹ̀sìn, wàhálà ilẹ̀ o. Ó wà lára tó dá wàhálà ilẹ̀ o. Àlàáfíà lábẹ́ àfẹ́ ìbára ẹni jà mọ́, ìdá wàhálà ẹ̀sìn sílẹ̀ àfẹ́ pé gbogbo wa ti ẹ̀ kọ́kọ́ jẹ́ Yorùbá yẹn. Wàláì, kó ní kálukú ó máa sin ẹ̀sìn rẹ̀ peacefully, kó ní kálukú ó máa sin ẹ̀sìn rẹ̀ peacefully, kó ní sẹ̀sí ó gba ìgbàlẹ̀ lọ níjọ́ tí wọ́n bá fẹ́ ṣẹ̀sìn wọn, kí mùsùlùmí ó gba mọ́sáàsì lọ, kí kírísítẹ́nì náà gba church lọ. Constitution tá à ń lò lórílẹ̀‐èdè yìí, ó ti fún wa ní backup, ó ti fún ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ní backup. Ẹni ó bá ti fẹ́ ṣàṣejù, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹni ó bá ti ṣàṣejù lórí ẹ̀sìn yín, ẹ fi òfin gbé. Bẹ́ẹ̀ ni, ẹ fi òfin gbé. Ẹni oníṣẹ̀ṣe náà tó bá tasẹ̀ àgẹ̀rẹ̀ láti ṣàṣejù, láti dá wàhálà ẹ̀sìn sílẹ̀ ní ìkíyà mùsùlùmí, àwa náà fi òfin gbé. Bẹ́ẹ̀ ni, ẹni ẹlẹ́sìn tó.
Tó bá sì tó fẹ́ tasẹ̀ àgẹ̀rẹ̀ sí ẹ̀sìn Christianity, káwọn náà fi òfin gbé. Kò ní jẹ́ pé ẹ̀sìn yẹn láwà á máa bàjẹ́. Ẹni tó fẹ́ ba ẹ̀sìn jẹ́ hun, ẹni tó fẹ́ dá wàhálà ẹ̀sìn sílẹ̀, ó ní kẹ́ ẹ jẹ́ àfòfin gbé, torí pé ẹ̀sìn ò ní ṣòro. Ẹ̀sìn Islam ò ní ṣòro, ẹ̀sìn Christian ò ní ṣòro, kódà ẹ̀sìn àbáláyé ò ní ṣòro. Àwọn tí ń ṣe ní gangan ní ìṣòro. Àwọn tí ń ṣe, àwọn gangan ní ìṣòro rẹ̀. Islam is not the problem. Christianity is not the problem. Traditionalism is not the problem. But àwọn tí wọ́n ń ṣe ẹ̀sìn yẹn, àwọn tí ń ṣe ẹ̀sìn yẹn gangan, àwọn ní ìṣòro. Àwọn ni wọ́n ń dá wàhálà alẹ̀. Ṣé fúnra ẹ̀sìn ní dá wàhálà alẹ̀? Ṣé fúnra Islam gẹ́gẹ́ ní dá wàhálà alẹ̀? Ṣé báwọn tí ń ṣe Islam náà ní dá wàhálà alẹ̀? Ṣé fúnra Christian ní dá wàhálà alẹ̀? Àwọn tí ń ṣe ni wọ́n tábà rẹ̀ tó dá wàhálà alẹ̀ nu wọn, àwọn tí ń ṣe ni. Ṣé fúnra àwọn babaláwo ní dá wàhálà alẹ̀? Ara kì í ṣe iṣẹ́, kì í ṣe ẹ̀sìn wọn ní dá wàhálà alẹ̀. Àwọn tí ń ṣe ẹ̀sìn ní dá wàhálà alẹ̀. Ẹ̀sìn gan kọ́ ni problem wa. Àwọn tí ń ṣe ẹ̀sìn ní problem wa. Àwọn alágbàòdì, àwọn alákatakítí, accepted alákatakítí ń bẹnu Islam, ó ń bẹnu Christianity, bẹ́ẹ̀ ni ó ń bẹnu àwọn traditionalist. Ẹni ọba ti wá gbé akatakítí wọ̀ nínú ẹ̀sìn kankan tó fẹ́ dá wàhálà lẹ̀, inú ẹ̀sìn tó bá wà, tí èèyàn kan bá ti ń ba ẹ̀sìn rẹ jẹ́, ẹ̀yin tẹ́ ẹni ẹ̀sìn yẹn, ẹgbẹ́ ru ẹni bẹ́ẹ̀, ẹgbẹ́ kúrò lẹ̀.